Àṣé èèyàn kọ́ lọ̀rọ̀, àṣé ó ní ọgbọ́n tí wọ́n ń dá tí wọ́n wá ń sọ pé yúnmuyúnmu lọ̀rọ̀ ń ké, bóbìnrin bá fojú korò, ọ̀rọ̀ á gbé e. Ó fẹ́ẹ́ jọ wípé òwe àtijọ́ rèé, torí wípé ohun tí wọ́n fi pamọ́ tí wọ́n ń pè lóró ti hàn gbangba kedere fóbìnrin láti mọ ohun tí wọ́n ń dá lára níkọ̀kọ̀. Ohun tí wọ́n fi ń dẹ́rùba àwọn èèyàn, pàápàá àwọn obìnrin, pé a kì í wò ó, obìnrin kì í rí i, ti bọ́ sí gbangba òde, ó ti di tajá-tẹran dohun tí wọ́n fi ń dọ̀wẹ́kẹ̀ tó wàá lu síta fáráyé rí. Ẹ wàá gbọ́, ṣé ìṣẹ̀ṣe ni ká pè é àbí àṣìṣe? Torí pé ohun tá a bá pè láṣìírí kò yẹ kírú ẹ̀ kó bọ́ sí gbangba òde fún kálukú láti máa rí. Lára òòṣà ńlá tí àwọn èèyàn bẹ̀rù jù, pàápàá àwọn obìnrin nílẹ̀ Yorùbá, ní ọ̀rọ̀. Yàtọ̀ sí eegun olóòlù tí obìnrin ò gbọ́dọ̀ fojú kàn, àti agẹmọ nílùú Ìjẹ̀bú-Òde tóbìnrin ò láǹfààní láti rí, àti òǹtàbó nílẹ̀ Yewa tó jẹ́ pé àwọn obìnrin kì í rí. Ọ̀rọ̀ lohun tó jẹ́ èèwọ̀ fóbìnrin láti tún fojú rí. Láyé àtijọ́, tí ọ̀rọ̀ bá ń ké yúnmuyúnmu, àwọn obìnrin á wà nínú ilé níbi tí wọ́n máa bá búrúburú sí torí ẹ̀rù tó wà nínú ohùn orò. Ẹ̀rù yìí pọ̀ lápọ̀jù débi pé ọ̀pọ̀ ò ní lè dìde lórí ibùsùn, àfi bí ìgbà tí orò ọ̀hún ti wọlé wá ni. Kò lóǹkà àwọn ìtàn la ti gbọ́ látẹnu àwọn baba ńlá wa nípa bí àwọn obìnrin kan tí wọ́n ń pera wọn ní akíkanjú àti akọni ṣe gbìyànjú láti mọ ohun tó wà nínú orò tóró fi ń dún yúnmuyúnmu, láti mọ òòṣà tí wọ́n ń pè lóró. Ṣùgbọ́n ìtàn táwọn baba ńlá wa sọ fún wa ni pé irú àwọn obìnrin bẹ́ẹ̀ kì í délé sọ, torí wípé wọ́n á ti dìdàkudà bí wọn ò bá dòkúta, wọ́n á di nǹkan míì tàbí kírú wọn dèrè. Lọ́pọ̀ ìgbà wọ́n máa ń firú wọn rúbọ lákòókò ọdún orò ni. Àwọn ìbẹ̀rù yìí ló wà nínú wa títí dòní olónìí pé obìnrin kò gbọ́dọ̀ fojú kan orò, bóbìnrin bá fojú korò, orò á gbé e. Àmọ́ o, èsúrú ọ̀rọ̀ ti pàdídà ó lájá. Ó dàbí ẹni pé ohun tí wọ́n fi ń pamọ́ fáwọn obìnrin tí wọ́n fi ń dẹ́rù bà wọ́n ó ti bọ́ sí gbangba wálíà. Láìpẹ́ yìí ní fọ́nrán fídíò kan jáde lójú òpó Facebook àti àwọn ojú òpó ayélujára níbi tí àwọn ọ̀dọ́mọkùnrin kan ti gbé igi dání tí wọ́n sì ń fì í tó ń dún bí orò. Dídún ohun tí wọ́n ń fì yìí, béèyàn bá wà nínú ìyẹ̀wù tí wọ́n ń fì í níta òde, jìnnìjìnnì á bo obìnrin tó bá wà níbẹ̀ torí wípé bí ohùn orò gẹ́lẹ́ ló ṣe rí.
Oya oya ń dún ń dún.
Ṣùgbọ́n ohun tí kò yé ọ̀pọ̀ obìnrin àti àwọn èèyàn míì tí wọ́n ń kọminú lé lórí ni pé ṣé orò tí wọ́n fi ń dẹ́rù bà wá rèé? Kí ni ohun tí ìṣẹ̀ṣe dà tó fi di wípé wọ́n ń firú eléyìí ṣàwàdà? Ǹjẹ́ tó bá tiẹ̀ jáwàdà, ṣùgbọ́n pẹ̀lú ṣàkún fídíò ọ̀hún fi hàn wípé lákòókò tí wọ́n ń dánrú àṣà báyìí wò, wọ́n ń ṣe ọdún orò lápá bí tí wọ́n ti ń ṣe é ni. Léyìí tó túmọ̀ sí wípé lákòókò tí wọ́n ń ṣọdún orò lágbègbè kan nílẹ̀ Yorùbá ni ẹnìkan nínú àwọn ọ̀dọ́ yìí mú fóònù tó sì fi ń ya gbogbo bí wọ́n ṣe ń ṣe. Ká tó wí ká tó fọ̀, wọ́n ti gbé e wá sójú òpó ayélujára. Ohun táwọn baba ńlá wa tí wọ́n ń pè léèwọ̀, tí wọ́n ń pè lóhun àìrí, tí wọ́n fi ń dẹ́rù ba àwọn obìnrin, tí wọ́n fi ń gbé àṣà àti ìṣẹ̀ṣe lárugẹ wá dohun àmútayín, ó dohun tí wọ́n fi ń wọ́lẹ̀, ó di karambà ní igbá àkólẹ̀. Ó dáa, ẹ̀yin náà fẹ́ wo fídíò ọ̀hún láti mọ ohun tó ń ké nínú orò àti wípé ṣé lóòótọ́ ni pé bí wọ́n ṣe ń fi orò rèé, ṣé fífì là ń forò àbí gbígbé là ń gbórò? Ó dọwọ́ ẹ̀yin èèyàn, ẹ farabalẹ̀ wo fídíò ọ̀hún náà láti bẹ̀rẹ̀ dópin.
Lẹ́tí.
Ò fa fagbára fi.
Ìfagbára fi ni èmi yóò pé kó dùn nù.
Máa wò tí máa yókù sí tó bá ti fagbára fi tó ti gbọ́ bá.
Abálájọ tí ọ̀rọ̀ ìṣẹ̀ṣe wàá dohun àmútayín, tọ́rọ̀ dà bíi àwọn amúmitayín, tó dohun tí kálukú fi ń dọ̀wẹ́kẹ̀, tó dohun tí wọ́n fi ń ṣàwẹ́wàá. Tó bá jẹ́ pé láyé ìgbà kan nígbà tí ìṣẹ̀ṣe múlẹ̀, ó ṣeé ṣe kírú àwọn ọmọ tó dánrú ìwà báyìí wò láṣà kí wọ́n ti má lè délé ròyìn tàbí káwọn àgbààgbà ìlú ti pè wọ́n ṣàkíyèsí. Ṣùgbọ́n ṣé ọ̀làjú ni ká pèyí àbí ìbàjẹ́? Ó fẹ́ẹ́ jọ wípé àṣà àtiṣe wa nílẹ̀ Yorùbá ti ń ṣe bẹ́ẹ̀ di mẹ́rí. Ohun tá a sọ pé ó kú léwé kò mà kú légbò. Tọ̀rọ̀ àwọn ọba ní àríláwí táwọn ọba yarí kanlẹ̀ wípé ẹ̀sìn táwọn bá ń ṣe ni kí wọ́n fi sin àwọn, torí pé kò sí ọba tó fi ìlànà ẹ̀sìn yálà Kìrìsìtẹ́nì tàbí Mùsùlùmí dórí apẹ̀rẹ̀ o, nítorí ìṣẹ̀ṣe lọ́nà àtọ̀, àṣà àtiṣe ó ju ọ̀rọ̀ ẹ̀sìn lọ, ṣùgbọ́n ìṣẹ̀ṣe ló gbé wọn dórí ipò. Ìṣẹ̀ṣe ọ̀hún ni wọ́n kẹ̀yìn sí sọ wípé àwọn ò lè gbarú ọ̀nà bẹ́ẹ̀ padà, àwọn ò lè gbà kí wọ́n lo irú ọ̀nà àtijọ́ tí wọ́n fi ń sìnkú àwọn ọba fáwọn mọ́. Ọ̀rọ̀ yìí ló sì ń jà ràìnràìn káàkiri ojú òpó ayélujára tó jẹ́ pé ó sì wà nílẹ̀ táwọn èèyàn ń bẹnu àtẹ́ lù. Àwọn tí wọ́n yẹ kó jẹ́ aṣojú àti olùkọ́ni nípa ìṣẹ̀ṣe àti ẹ̀sìn, àwọn gan ni wọ́n fẹ́ẹ́ máa gbẹ́ kòtò tí wọ́n ń júwe ibi tá a máa sin àwọn nǹkan tó jẹ́ ìṣẹ̀ṣe tá a dáyé bá sí, kó tóó wáá di pé èyí náà tún gbòde kan. Ṣé àwàdà ní ká peléyìí àbí eré orí ìtàgé àbí ìdánra ẹni wò? Ṣọ́làjú ní ká pè é ní? Kí ni ìgbìmọ̀ àwọn ẹgbẹ́ àwọn olóró ń wò tọ́rọ̀ fi dohun tó dà báyìí? Àwọn oníṣẹ̀ṣe, kí lohun tó ń wò? Bẹ́ẹ̀ tá a bá wo ṣàkó ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ káàárọ̀-oòjíire, ó fẹ́ẹ́ jọ wípé omi ti tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Àwọn tá a fi sí ipò gẹ́gẹ́ bí aṣojú, aṣojú àwọn òòṣà, aṣojú àwọn àṣà, aṣojú ìṣẹ̀ṣe káwọn ọmọ ọmọ wa lè dé bá, wọ́n ti sùn, wọ́n ti sorun àsùnforí lóṣùká, wọ́n ti lajúlẹ̀, tàlùbọ́ tí kò wọ́. Àwọn nǹkan tí ò tọ́ wá ń gbé àṣà wa, ó ń gbé e ṣánlẹ̀ bí ẹní dá a dùbúlẹ̀ kó pa tiẹ̀ bò ó, ó ń sọ àwọn àṣà wa di ohun awẹ́wàá, dohun yẹ̀yẹ́. Kí ni ká ti gbọ́ pé à ń mú ẹ̀rọ alágbèéká àti àwọn ẹ̀rọ ayàwòrán wọnú ìgbàlẹ̀ egúngún? Gbogbo òòṣà ló ní àṣírí tiẹ̀ tí ọ̀pọ̀ ò lè sọ kúlẹ̀kúlẹ̀ ohun tó wà nídìí ẹ̀, ìta la ti ń wò wọ́n. Tó bá wàá dohun tó di wípé àwọn ohun tá à ń wò gẹ́gẹ́ bí ohun ìkọ̀kọ̀ àti àṣírí tó ń mú ọlá àti iyì bá àwọn òòṣà àti àṣà wa wàá dohun tó bọ́ sí gbangba òde tí kálukú ń fojú rí. Èyí ń tọ́ka sí wípé ewu ń bẹ lóko lóńgẹ́, lóńgẹ́ gangan fúnra rẹ̀ ewu ni. Bó tilẹ̀ jẹ́ pé kò lóǹkà àwọn èèyàn ni wọ́n tako àwọn ọdún ìbílẹ̀ àti àwọn òòṣà táwọn kan ò gbọdọ̀ fojú rí, tí wọ́n sọ pé kò yẹ kí wọ́n tún gba irú ẹ̀ láàyè láti tún lè máa ṣẹlẹ̀ lákòókò tá a wà yìí, ṣùgbọ́n táwọn kan dúró wípé nǹkan wa ni kò gbọdọ̀ bàjẹ́. Tó bá wáá di pé a ti ń ti ojú ọ̀gbẹ̀rì dáfá nù, táwo ń tojú ọ̀gbẹ̀rì dáfá nù, ẹ rí i pé nǹkan ń bẹ. Látijọ́ táláyé ti dáyé, nínú gbogbo òòṣà tó ń bẹ nílẹ̀ káàárọ̀-oòjíire, yàtọ̀ sí àwọn òòṣà àti àwọn ọdún ìbílẹ̀ míì, ọdún Orò àti òòṣà tá à ń pè lórò yìí jẹ́ ohun tí ó pamọ́ gidi gan. Kódà àwọn ọkùnrin tó mọ̀ nípa orò kì í rò síta torí wípé ohun tó dó ti dé ni tí kì í ríta. Ẹni tí ò bá tọkùnrin, tírú ọkùnrin bẹ́ẹ̀ ò tó gbangba sùn lọ́yẹ́, irú wọn kì í jáde lákòókò tí wọ́n bá ń ṣọdún Orò, torí pé wọ́n mọ̀ pé irú ọkùnrin bẹ́ẹ̀ kò tí ì bàlágà, kò ní gògóńgò à ń gbọ́rùn sí. Ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ wípé ohun táwa ń fojú wò gẹ́gẹ́ bí nǹkan ńlá àti nǹkan ẹ̀rù ló ti bọ́ sí gbangba òde tí kálukú ti rí. A kì í wò ó, àì wò ó ti dohun tí kálukú ń wò nítorí ọ̀làjú tá à ń fi sínú àṣà wa. Oríṣiríṣiì ọ̀rọ̀ àti èrò ni àwọn èèyàn kọ sábẹ́ fọ́nrán fídíò ọ̀hún. Lára irú èrò bẹ́ẹ̀ ni pé wọ́n rọ àwọn tí wọ́n jẹ́ ẹgbẹ́ oníṣẹ̀ṣe Láti ṣàwárí irú ìlú tí wọ́n ti dánrú ìwà báyìí wò láṣà àti àwọn ọmọ tó dánrú ìwà báyìí wò wípé kí wọ́n fi wọ́n jófin. Bẹ́ẹ̀ làwọn kan ń sọ pé háà, ayé ti bàjẹ́, àwọn ọ̀dọ́ ìsinyìí ti dorí ayé kodò, wọ́n ti dorí àṣà kodò. Làwọn kan ń sọ pé ó tán, gbangba dẹkùn, kedere bẹ́ẹ̀ wò, ohun tá à ń pariwo wípé obìnrin kì í wò, obìnrin ò gbọ́dọ̀ rí, àṣírí ńlá bàbàrà kan ni, nǹkan ìkọ̀kọ̀ ni o, òòṣà ńlá ni, ó lójú ó nímú, ó lọ́wọ́, abetúlukára bíi ajere ni, àṣé igi lásánlàsàn òun ni. Nínú fídíò ọ̀hún ní ọ̀kan lára ẹni tó gbé fóònù dání tó ń ká àwọn tó kù rẹ̀ sílẹ̀ ń sọ wípé bí o bá rọ́jú fì í tó fi gbogbo agbára fì í, á dún á rinlẹ̀ dáadáa. Léyìí tó túmọ̀ sí wípé gbogbo àwọn àṣírí tó sodo sínú ohun tá à ń pè ní òòṣà orò, tá à ń pè ní orò, ní àwọn ọ̀gbẹ̀rì tí wọ́n ń pera wọn ní awo ni wọ́n ti ń rò káàkiri, tó jẹ́ ohun tó kù díẹ̀ káàtó. Bó tilẹ̀ jẹ́ pé ìran ìyáńláyàá obìnrin kan kò lè ṣàpèjúwe bí orò ṣe rí, ohùn lásán ni wọ́n fi ń júwe orò torí pé etí lobìnrin fi ń gbóhùn orò, ìran ìyáláyàá obìnrin kan kò fojú rórò rí. Ṣùgbọ́n nínú ohun tá a fetí gbọ́ nínú àwọn fọ́nrán yìí fi hàn wípé ohun tí ó ń jáde, ìyẹn ohùn tó ń jáde láti ohun tí wọ́n ń fì yìí kò yàtọ̀ rárá sí ohun táwọn èèyàn ń pè ní orò tó máa ń dún lákòókò tá a bá ń ṣọdún orò. Ọdún orò yìí jẹ́ ọdún kan nílẹ̀ Yorùbá tó láàmìlaka. Bí ààrùn bá ń jani nílùú kan tàbí àìsàn kan bá ń bá wọn fínra nínú ìlú, bí ìgbóná, bí olóde, ṣọ̀pọ̀nná àtàwọn àrùn míì bá wọnú ìlú wá, wọ́n á gbé orò jáde, wọ́n á ṣe àwọn ètùtù tó tọ́, kálukú á wà nínú ìyẹ̀wù, wọ́n á forò lérú àrùn bẹ́ẹ̀ lọ. Lẹ́yìn tí wọ́n bá ṣorò tán, ìlú á padà bọ̀ sípò, eku á ké bí eku, ẹyẹ á ké bí ẹyẹ, ohun gbogbo á máa lọ déédé, ọmọ ènìyàn á fọhùn bí ọmọ ènìyàn. Tó bá wá jẹ́ wípé ẹnìkan ń bẹ nínú ìlú tí ó jẹ́ amí tàbí ó ń ṣohun èèwọ̀ nínú ìlú náà, tó sọra rẹ̀ di kànrànjọ̀gbọ́n, ó sọra rẹ̀ di bàbàrà sínú ìlú náà lọ́rùn, tàbí ó ń ṣe àwọn nǹkan tó burú, ó ń ṣe ìkà, ó ń ṣebi, ó ń dẹ̀mí àwọn èèyàn légbodò, ó ń hu àwọn ìwà kò tọ́, ó tún wá ń hùwà ta ló fẹ́ mú mi. Irú ẹni bẹ́ẹ̀, olórí ìlú, ìyẹn ọba aláyé tó bá wà lórí àpèrè, á pàṣẹ pé kí wọ́n fi orò lérú ẹni bẹ́ẹ̀ jáde kúrò nílùú, kí wọ́n fi sìn kúrò nínú ìlú náà lọ sẹ́yìn odi ìlú. Léyìí tó túmọ̀ sí pé ẹni náà tóun tìran ò láǹfààní láti wọnú ìlú wá. Ọjọ́kọ́jọ́ tí wọ́n bá dáṣọ irú ìwà bẹ́ẹ̀ ṣorò, orò á gbé wọn á dohun ẹbọ. Bó bá tún wá jẹ́ pé èèyàn kan tó ṣe pàtàkì nínú ìlú ló wàjà, bóyá bí ọba aláyé tàbí olóyè pàtàkì láàárín ìlú ló bá tẹ́rí gbaṣọ, wọ́n á ṣe orò, wọ́n á gbé orò jáde, wọ́n á fi kádìí ètùtù irú ọba bẹ́ẹ̀ ńlẹ̀ kí ó má bàa di àkúfà, kí àlàáfíà àti ìdàgbàsókè lè bá irú ìlú bẹ́ẹ̀. Àti wípé irú ìlú bẹ́ẹ̀, wọ́n á tún máa fi irú òkú ẹni tó bá papòdà náà ṣe bí àdúrà àti ìjírẹ̀bẹ̀ fún ìlú náà pé kí òkú ẹ̀ kó mú àlàáfíà àti ìdàgbàsókè tó pọ̀ wá sínú ìlú. Nítorí ìdí èyí, orò ní àǹfààní púpọ̀ tó ń ṣe nínú ìlú ju ibi lọ. Láti ayébáyé, nínú ìtàn àti àrọ́bá la ti gbọ́ wípé orò ń gbé obìnrin. Bó bá gbérú obìnrin bẹ́ẹ̀, ó ti dohun ẹbọra nìyẹn. Ṣùgbọ́n láti ìgbà tá a ti gbọ́njú, kò tíì sí àkọsílẹ̀ kankan nípa ẹni tí orò gbé tí wọ́n sì fi irú ẹni bẹ́ẹ̀ ṣètùtù, torí wípé àwọn nǹkan tá a bá gẹ́gẹ́ bí ìtàn náà la ṣì ń gbọ́. Kò sí èyí tó fojú hàn wípé nínú ìlú kan wọ́n ń ṣorò, orò gbé obìnrin, irú obìnrin bẹ́ẹ̀ ó dẹni ẹbọra, torí wípé wọ́n ti máa ń ṣàlọ̀ síwájú ìjà kó tó di pé ọdún orò wáyé, ìkéde lóríṣiríṣi. Bó tilẹ̀ jẹ́ pé láwọn apá ibì kan, tọ̀sán tòru ni wọ́n fi ń ṣọdún orò, wọ́n á séde, àwọn tó bá ń lọ ilé ẹ̀kọ́ ò ní lè lọ. Ó ní ọjọ́ tí wọ́n máa fi ń ṣorò. Bí àpẹẹrẹ, ní àwọn apá ìjọba ìbílẹ̀ Ìpókíà nípínlẹ̀ Ògùn, wọ́n ní àwọn àkókò tí wọ́n máa ń ṣọdún orò. Kódà àwọn kì í ṣe lóru nìkan, Wọ́n á tún máa ṣe lójúmọmọ. Kò sì sí àkọsílẹ̀ wípé wọ́n ń fi ẹnikẹ́ni rúbọ tàbí àwọn olóró wọ́n gbérú ẹni bẹ́ẹ̀ sọ ọ́ di ohun ẹbọra. Tá a bá wá pè nǹkan lórí, kò yẹ ká máa firú ẹ̀ tẹ̀lẹ̀. Tá a bá ń sọ pé ìṣẹ̀ṣe tá a pè ní àṣà wa, ó yẹ ká mú un lókùnkúndùn, ká fi pamọ́, ká gbé ògo rẹ̀ ga, ká má lù ú síta sọ ọ́ dohun awẹ́wàá tó máa di karambání igbá àkólẹ̀ bí èyí tí àwọn ọ̀dọ́ yìí tí wọ́n fi hàn. Èpè ti lọ sọ́dọ̀ gbogbo àwọn tí wọ́n jẹ́ aṣíwájú àti adarí àwọn oníṣẹ̀ṣe láti ṣe àgbéyẹ̀wò ọ̀rọ̀ yìí kí wọ́n sì ṣiṣẹ́ ìwádìí lórí ẹ̀ kó tóó di pé yóò tó fẹjú jù báyìí lọ, torí pé kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ àwọn ohun tá à ń wò gẹ́gẹ́ bí àṣà àtìṣe, àwọn ohun tá à ń wò pé èèwọ̀ àti ohun tá à ń wò gẹ́gẹ́ bí àṣírí ló ti ń lu sí gbangba yìí o, léyìí tó túmọ̀ sí wípé ohun tá a bá kọ lónìí, ìtàn ló máa dà lọ́la, pàápàá fún àwọn ọ̀dọ́ àti àwọn ògo wẹrẹ tó ń bọ̀ lẹ́yìn wá ọ̀la. Bá a bá ní obìnrin kì í rorò, tá a sì rírú nǹkan báyìí, ẹ̀rù orò ò ní fẹ́ sí lọ́kàn irú obìnrin míì mọ́. Wọ́n ti wá rọ gbogbo àwọn tó wà nídìí àṣà àti ìṣẹ̀ṣe láti gbé ìgbésẹ̀ o lórí gbogbo àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọdún ìbílẹ̀ káṣà ilẹ̀ Yorùbá má bàa dìmẹ́rí. Ẹ láǹfààní láti fi èrò àtojú ìwòye yín hàn lórí ìròyìn yìí. Ṣé ẹ ti rórò rí? Ṣé bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni wọ́n ṣe ń gbé orò? Ṣé èèyàn lorò? Ṣé wọ́n ń fi orò ni àbí wọ́n ń gbé orò jáde? Ẹ láǹfààní láti fi èrò yín ṣọwọ́ lórí ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
100,000 subscribers, ẹ ṣe mi o. Ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ jẹ́ kí Daddy, mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ọlọ́run ó ṣe. Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ jẹ́ kí ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun. Daddy and mummy, ẹ ṣeun. Ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí YouTube.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mórè, àwa mọ̀mọ́ mórè, àwa mọ̀mọ́ mórè o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
100,000
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Àwa mọ̀mọ́ mórè, àwa mọ̀mọ́ mórè o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Àwa màmá mórè, àwa màmá mórè.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá.
Never. Ibo.
Bá ò bá rẹ́ni fẹ̀yìntì.
Bí ọ̀lẹ làárí, ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ẹ̀yin lèèyàn wa. Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ Yorùbá.
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K subscribers.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wa débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family. Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi